N ko Moti yɛrɛ Seware yɛrɛ litiri 500, aw de bɛ ka k'a la fufu. Aa, aw jadisi ninnu fana, n t'a dɔn mɔgɔ b'a fɔ cogo di. Han, essence ka gɛlɛn bi cogo min na.
ALF Yorùbá TV.
Kò sóhun tá àti ìfẹ́ rí tán lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kẹ́lẹ́dùmarè kó túbọ̀ máa ṣàánú fún wa, kó sì tún orílẹ̀‐èdè yìí kó tún ṣe fún wa ni. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé hàn. Ṣáájú àsìkò náà, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Kágbé láti ibi ìròyìn ayọ̀, etí tó gbọ́ àlọ́ dandan ni kó gbọ́ àbọ̀. Akẹ́kọ̀ọ́ radiographer tán jí gbé ní ìpínlẹ̀ Niger lọ́jọ́sí, ó ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn táwọn ẹbí rẹ̀ san owó tabua fáwọn ajínigbé náà. Adúpẹ́ o. Ní ìpínlẹ̀ Kwara sí ìpínlẹ̀ Kogi, àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti gba ènìyàn mẹ́sàn-án tán jí gbé sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ojú ogun lé bẹ́ẹ̀ lójó pégún tí òde òsì dá fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Taraba. Níṣẹ́ ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà lé wọn wọgbó lọ tèfètèfè. Lágbọn òṣèlú, bó ṣe lè wù kí ó rí káwọn gómìnà sì máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó, síbẹ̀síbẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP kò lè parun, bẹ́ẹ̀ ni kò lè tẹ̀rì. Olóyè Bọ̀dé George ló sọ èyí di mímọ̀. Fọ́nrán kan ló ti ń dá awuyewuye sílẹ̀ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bá ṣe ń ṣe àfihàn àwọn agbésùmọ̀mí níbi tá ti gbọ́n epo bẹntiró nínú ọkọ̀ epo ńlá kan nínú igbó. Ṣé wọ́n lọ rèé gbé ni? Ṣé wọ́n jágbà ni? Àbí wọ́n fowó rà á? Àlàyé ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́ yìí. Ọwọ́ pálábá àwọn ọ̀daràn mìíràn tún ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gi ní ìpínlẹ̀ Kaduna o, pẹ̀lú ohun ìjà olóró tẹ́gbà lọ́wọ́ tọkọ-tìyàwó tán fẹ́ lọ rèé kó fáwọn agbésùmọ̀mí. Ọ̀rọ̀ ìgbà àpérò bẹ́ẹ̀ ni ó sì gba ìjíròrò pẹ̀lú. Oseni Rufai ló ṣe àlàyé irú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn agbésùmọ̀mí àti ajìjàgbara Nnamdi Kanu. Kí ni tó ṣe lálàyé ń bẹ̀? Mú padà bọ̀ láti múròyìn rẹ̀ wá. Àkùbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn náà wá lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́, Èdùmàrè náà là ń kí tá ń kí tá a sì fògo fọpẹ́ fún ní gbogbo ìgbà. Bàbá ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àní máa dúpẹ́, àní yé dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ èjìká tí ò jẹ́ kí aṣọ ṣe bẹ́ẹ̀ kó yẹ̀ bọ́ lọ́rùn wa lórí ìkànnì yìí. Ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ayọ̀fẹ́ Elédùmarè lórúkọ tèmi jẹ́. Kókó oníròyìn rẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹja máa ṣe bẹ́ẹ̀ gbéyẹ̀wò. Wọ́n ní ká mú láti bí ìròyìn ayọ̀ sétí tó bá gbọ́ àlọ́ dandan ni kó gbọ́ àbọ̀. Akẹ́kọ̀ọ́ radiographer tẹ́jígbé lọ́jọ́sí ní ìpínlẹ̀ Niger, ó ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn táwọn ẹbí rẹ̀ sanwó tabua gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fáwọn ajínigbé ọ̀hún. Akẹ́kọ̀ọ́ radiographer kan yóò Bashira Ọ̀jẹ́dẹ̀yí tá a múròyìn rẹ̀ wá níbi ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn wípé wọ́n jí gbé ní agbègbè Makwa ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí ó ń ṣe bẹ́ẹ̀ darí bọ̀ ní ìpínlẹ̀ Sokoto lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tó ti fẹ́ lọ́ máa tẹ̀síwájú nínú ìrìn àjò ètò ẹ̀kọ́ rẹ̀. Níbẹ̀ náà ti ṣe náà rẹ̀ pé ọkọ̀ wọn tó gùn ó ní ló ní ṣe bẹ́ẹ̀ tó yọnu ní agbègbè Makwa yìí tí ń ṣe ìpínlẹ̀ Niger, níbi tá ti jí òun àtàwọn tó kù tí wọ́n ti jí wọn gbé wọnú gbó lọ. Ẹ rántí wípé àwọn ajínigbé ọ̀hún la sọ nígbà pé wọ́n ń béèrè fún mílíọ̀nù lọ́nà 200 náírà, ₦200 million, lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣáájú kí wọ́n tó lè tú sílẹ̀. Ṣùgbọ́n nínú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí Ọ̀jẹ́dẹ̀yí níṣẹ́ náà sọ nímọ̀ wípé wọ́n ti gba ìtúsílẹ̀ arábìnrin ọ̀hún o, lẹ́yìn tí àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún tó gbọ́ owó tabua tó tó mílíọ̀nù lọ́nà 10 náírà lọ́wọ́ wọn. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ nímọ̀ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tó ṣùgbà wọn lásìkò ìnira àti ilé kókó ọ̀hún. Bẹ́ẹ̀ náà láti sọ mímọ̀ wípé níṣe ni àwọn rọ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà kí wọ́n dáwọ́ owó tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fi sínú àsùnwọ̀n wọn kan dá dúró lẹ́yìn táwọn ti gba ìtúsílẹ̀ arábìnrin ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́ náà tó ti wálé láyọ̀ àti àlàáfíà. Fún ìdí èyí, wọn náà lu gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ náà sì tún rọ̀ wọ́n pé gbogbo bí tẹ́ ti pín fọ́nrán rẹ̀ dé wípé wọ́n jí gbé, mo rọ̀ àrọ̀ yín wípé kẹ́ bá wa lọ rè parẹ́ lórí ìkànnì ayélujára gbogbo, torí wípé ó ti gba ìtúsílẹ̀, àwọn sì mọ rírì oore yín èyí tí ẹ ṣe fáwọn lásìkò ìnira náà.
Adúpẹ́ o. Ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi, ní ààlà méjèèjì ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe bẹ́ẹ̀ gba ènìyàn mẹ́sàn-án kalẹ̀ tán jí gbé lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ènìyàn mẹ́sàn-án èyí tí wọ́n jí gbé ní agbègbè Mátòkùn ní ìpínlẹ̀ Kwara lọ́jọ́sí, ìyún ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí ṣe ìjọba ìbílẹ̀ Patigi. Ibẹ̀ ni wọ́n ti jí àwọn ènìyàn náà gbé. Níṣẹ́ ní kọ́mọgùn lẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ni wọ́n wá ṣiṣẹ́ takuntakun ètí àṣeyọrí rẹ̀ jáde lọ́jọ́ 13 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní ààlà ìpínlẹ̀ Kogi sí ìpínlẹ̀ Kwara, níbi tá a ti sọ dímọ̀ wípé wọ́n gba àwọn ènìyàn mẹ́sẹ̀sán náà, wọ́n gbà wọ́n kalẹ̀ kúrò lákàtà wọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwọn ènìyàn mẹ́sẹ̀sán náà ti dárúkọ ọkùnrin àti obìnrin nínú ìta àmọ́ fi orúkọ wọn léde báyìí wípé Abdullahi Umaru, ẹni ọdún 35, Alhaji Umaru Serikin Fawa, ẹni ọdún 55, Labaran Abubakar, ẹni ọdún 55, Umaru Yanda, ẹni 30 ọdún. Àwọn tó jẹ́ obìnrin láàrin wọn, Hassana Muhammadu, ẹni ọdún 25, Mariamu Muhammadu, ẹni ọdún 27, Aisha Idrisi, ẹni 20 ọdún, àti Zainabu Ahmed tó jẹ́ ọmọ ọdún 12 tó ń bẹ láàrin àwọn ènìyàn náà. Níṣe ni àwọn ènìyàn ọ̀hún náà fi ìdùnnú wọn hàn sáwọn ọmọ ogun ilẹ̀ yìí lórí bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà gbà wọ́n kalẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn náà lẹ́yìn bíi ọ̀sẹ̀ mélòó kan tán ti wà ní àhámọ́ àwọn ajínigbé tán ṣe ìkọlù sí wọn lágbègbè Mátòkùn ní ṣe ìpínlẹ̀ Kwara ní ọjọ́ náà lọ́hùn-ún. Ẹ bá ń gbọ́ pé ojú ogun lè bẹ́ẹ̀ lójó ti pé gún tó di ọ̀dà báyìí fáwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Taraba. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ná lé wọn wọgbó lọ tèfètèfè. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Lafiya Nakowa ní ìpínlẹ̀ Taraba, ó ní wọ́n ti gbójú agan sáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tí wọ́n da kọ̀rọ̀kọ́ndù agbègbè ìpínlẹ̀ náà tí wọ́n ń dà á láàmú. Nínú àlàyé tí ó ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣera wọn lé ní àtẹ̀jì láti lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè bíi Badekoshi, Fajul, Kurmi àti agbègbè tó pè ní Dampar ní ìjọba ìbílẹ̀ Ìbí tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Nínú àlàyé tí Zagazola Makama tó fi léde síta, ó sọ nímọ̀ pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ti kọ́kọ́ kọjú ìjà sáwọn oníṣẹ́ láabi ọ̀hún lágbègbè tó pè ní Bàdẹ́gòṣì yìí, kó tó di wípé àwọn agbésùmọ̀mí náà wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tún sá lọ sínú ìlú tó pè ní Vajul, níbi tí wọ́n ti ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ò tún padà lẹ́yìn wọn. Wọ́n sì lé wọn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ títí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ da gbogbo tó ń bẹ ní ọwọ́ wọn lẹ̀ bí ohun ìjà olóró, ìbọn AK-47 àti aṣọ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú ọ̀kadà àtàwọn oríṣiríṣi ohun ìjà olóró míì tó gbà lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Èyí jẹ́ ìṣẹ́gun tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n tún ṣe lápá abẹ́hùn ní ìpínlẹ̀ Taraba. Lágbọn òṣèlú báyìí, ká fi ṣe omi ká là á láàrin náà. Ó ṣe léwu káwọn gómìnà máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó, síbẹ̀síbẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP kò lè parun, bẹ́ẹ̀ ni kò lè tẹ̀rì. Olóyè Bọ̀dé George òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ rí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Bọ̀dé George, òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tá ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí, lẹ́yìn tí ìròyìn jáde wípé gómìnà ní ìpínlẹ̀ Enugu, Peter Mbah, ó ti kéde ara rẹ̀ lẹ́ni tó ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí, tẹ́gbẹ́ òṣèlú APC sì ti gbà wọlé ní tọwọ́ tẹsẹ̀. Ní ṣe ni Bọ̀dé George ló wá ń ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún pé bó ṣe léwu kó rí, bó ṣe léwu kó dagun tó, síbẹ̀síbẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP àwọn dúró tán, bẹ́ẹ̀ làwọn dúró re láti máa tẹ̀síwájú nínú ìṣèjọba rere ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní kò yá ó jọ òun lójú fáwọn ènìyàn tí wọ́n darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC ní àsìkò yìí. Ó nítorí wípé òun ò tí ì rí nǹkan gidi pàtó tẹ́gbẹ́ òṣèlú APC tó ti ṣe fáwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà láti bu ẹ̀rín pẹ̀kẹ́ wọn, bí kì í ṣe pé ìnira lórí ìnira náà ni. Ó ní títí gómìnà ìpínlẹ̀ Enugu yìí, ó bá òun lójijì torí pé òun ò tiẹ̀ lérò pé níṣe ni Peter Mbah ló lè ṣe bẹ́ẹ̀ já ẹgbẹ́ òun kulẹ̀ ní òjijì darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n ní bó ṣe wá lè wù kórí, síbẹ̀síbẹ̀ o, ẹgbẹ́ òṣèlú PDP ó sì ń léwájú, bẹ́ẹ̀ òun ló wà ní gbogbo kọ̀nàkọ́ndù ẹgbẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ dànwà yóò bá wa mú fọ́nrán rẹ̀ wọlé tí ó máa jẹ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ olóyè Bọ̀dé George.
That is his perception.
Do you think the PDP is actually redeemable?
Absolutely. Absolutely. For my age, I'm on the eighth floor of life. If an old man sits at the bottom of a tree and a young man climbs to the top of that tree, What I see, he cannot see. So I wish him the best of luck. Note it.
But what are you seeing?
At the end of the day,
Are you seeing a living PDP or a dead PDP? Which one are you seeing? Because I don't see the PDP is dead.
PDP.
Which one are you seeing from the bottom of the tree?
Seun, you are from my part of the world, and the iroko tree just doesn't give up because the taproot is deep and strong and it can withstand a lot of stuff. So if Okoye now decides he wants to let them go, is this the first time you forgot the time that a bunch of people trooped out on our convention floor? They left, many governors. They left when they got to wherever they were going and they were beating blue, black, and red. They came back. We will see.
That's the time.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn tẹ̀ sọ́wọ́ wájú báyìí. Fọ́nrán kan ló ti ń dá awuyewuye sílẹ̀ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí wọ́n ṣe ń gbọ́n epo bẹntiró nínú ọkọ̀ epo ńlá kan ìyún ní inú igbó. Ṣé wọ́n lọ́ọ́ rè gbé ni? Ṣé wọ́n fún wọn ni àbí wọ́n jàgbà? Àlàyé rẹ̀ náà rèé. Gẹ́gẹ́ bí fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ fún wa báyìí, ní kété tí bá ti dánu dúró lórí ìròyìn tiẹ̀, níṣe ni àwọn agbésùmọ̀mí pẹ̀lú ìbọn àtohun ìjà olóró míì lọ́wọ́ wọn ni wọ́n gbé epo bẹntiró láti inú ọkọ̀ epo táǹkà ńlá ní inú igbó kan tí wọ́n fi ara sìnkú sí èyún ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò tá a fi mú fọ́nrán ọ̀hún wá sójú móhùnmáwòrán yìí, a kò tí ì ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lọ́wọ́ nípa ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ń ṣẹlẹ̀ àti àwọn tí ó ṣẹ̀ sí lọ́wọ́ gan ní pàtó. Ṣùgbọ́n níṣe ni àwọn ènìyàn ní inú níṣe ni àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa fọ́nrán ọ̀hún, nígbà táwọn kan sí náà lè wípé àwọn agbésùmọ̀mí náà wọ́n já ọkọ̀ epo bẹntiró náà gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tán wà lọ ni, nígbà táwọn míì ní ẹgbójú bẹ́ẹ̀, wọn ò já nǹkan kan gbà, níṣe ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ sí. Àwọn kan sì tún sọ wípé àwọn tí wọ́n ń lò wọ́n, àwọn gangan ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́ọ̀rẹ́ kó epo bẹntiró náà fún wọn ní inú igbó tí wọ́n wà. Àti kíní àti kejì tó fi mọ́ apá kẹta, àwa náà ṣe àfihàn fọ́nrán rẹ̀ níbi tẹ́yìn náà tẹ́ẹ̀tì wọn ti ń ṣẹlẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Lẹ́yìn tẹ́ bá wà wò tán, ẹ fojú wòye tẹ̀yìn náà sínú comment section nínú ìkànnì tá a wà yìí.
Litiri kelen 600 walima 500. Aw dun bɛ ka ninnu muso ninnu bɛɛ fa sisan sisan k'a sɔrɔ hali aw ma dɔrɔmɛ kelen bɔ. Aa aa aa, ajɛ, nin ka gɛlɛn hali Bamakɔ, nin tɛ sɔrɔ hali Bamakɔ bi dɛ. San kɔni an bɛ wele wele k'a di Motikaw ma, u ka na, an bɛ dɔ d'u ma. Komi u tun bɛ kasi la ko essence ko b'u la, u bɛ se ka na, an bɛ dɔ d'u ma quoi, inshallah. Haris ɛ cɛ cɛ, nin fara dɛ. Bo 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 bo, la ilaha illallah. Han.
Ẹ tún káàbọ̀ padà. Níṣẹ́ ni ìròyìn wa ó ń tẹ̀ sọ́wọ́ ìwájú báyìí. Ọwọ́ pálábá àwọn ọ̀daràn mìíràn ló tún ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gi ní ìpínlẹ̀ Kaduna pẹ̀lú ohun ìjà olóró tágbà lọ́wọ́ tọkọ-tìyàwó wọn lásìkò tó fẹ́ lọ́ọ́ rè kó fún àwọn oníṣẹ́ láabi. Operation Enduring Peace pẹ̀lú àjọṣepọ̀ Operation Fansan Yamma ó ní wọ́n jọ gbójújà sáwọn oníṣẹ́ láabi agbébọn rìn kan, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n fẹ́ lọ́ọ́ rí kó ohun ìjà olóró fáwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ Kaduna, èyí tí wọ́n sọ dímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ta àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Kaduna lólobó láti ìpínlẹ̀ Plateau wípé kán kíyèsí àwọn ènìyàn méjèèjì tí wọ́n bá ti dé checkpoint wọn lásìkò tí wọ́n ń darí bọ̀ yìí. Níṣẹ́ náà sọ dímọ̀ wípé lágbègbè tán ní tọ́pọ̀ orúkọ rẹ̀ ní Saminaka ní ìjọba ìbílẹ̀ Rere ní ìpínlẹ̀ Kaduna, ó ní ọwọ́ ti tẹ tọkọ-tìyàwó ètò orúkọ wọn ní Abdullahi Balarabe, ẹni 40 ọdún, pẹ̀lú ìyàwó rẹ̀ Shafatu Abdullahi, ẹni ọdún 18. Nínú àlàyé tí wọ́n ṣe, wọn láwọn ènìyàn náà fẹ́ lọ rè kó ohun ìjà olóró ọ̀hún, ètí wọ́n ní ọta ìbọn 1207 ó ní wọ́n bá ní ọwọ́ àwọn ènìyàn náà pẹ̀lú oríṣiríṣi ohun ìjà olóró míì nínú ìtàwọn náà sì ti jẹ́wọ́ pé wọ́n fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi tán da kọ̀rọ̀kan du ìjọba, tán da kọ̀rọ̀kan du apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láàmú ni. Eléyìí náà ní fi máa ṣẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Ọ̀rọ̀ yìí gba àpérò, bẹ́ẹ̀ ló sì gba ìjíròrò pẹ̀lú tí Oseni Rufai tó ṣe nínú àlàyé rẹ̀ lórí lásìkò tí ń ṣe ètò kan lọ́wọ́ òní ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí agbésùmọ̀mí àti Nnamdi Kanu. Kí làlàyé tó ṣe? Ọlọ́wọ́dán wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fídíò rẹ̀ wọlé nínú ètí gbogbo àtàjọmọ pẹ̀kẹ́lú lẹ́yìn tẹ́ bá ti wò tán nínú comment section.
In a part of the country, bandits are being fed, they are being given aṣọ ẹbí, they are holding peace meetings. They are holding peace meetings with their weapons. Weapons that are supposed to be illegal. Oji, you and I cannot take weapons like that and show them in public.
Impossible.
The security agents will come against us.
But they can do all of that and show rocket launchers in public. The federal government will turn an eye to them. But an Nnamdi Kanu that protests about a matter or that did some things that agitated for the marginalization of people, yes, some of the methods I don't support of what Nnamdi Kanu had done, and I condemn and criticize him on it. But there have also been calls for peace. There have also been calls for a political settlement. Court in this country, and kudos to women in the judiciary, women judges, justices. Justice Adefope had first ruled in 2022 that he should be discharged. The federal government went on appeal, 4-1, Justice Garba. But a dissenting judge, Justice Ogunwumiju, also ruled that the appeal court judgment should stay as regards to Nnamdi Kanu. But guess what? We have continued to put him in incarceration. Now his health is failing. They are still dilly-dallying about how to treat him. But in the same country, bandits are holding meetings with governors, doing photo ops and the likes.
ALF Yorùbá TV.